Ẹ má bínú o, ẹni tẹ́ ẹ gbé wálé lálẹ́ àná, ṣé wọ́n ti lọ?
Kí n tiẹ̀.
Tọ́ máa ń bá ẹ wí káyé ẹ lè dára ni.
Sọ fẹ́ gbọ́, Adébímpé lọ́lẹ̀ ọkọ.
Fún mi ṣe ń kọ́.
Ó náà kó wà ní bedroom, ẹ jẹ́ kí n lọ pè é.
Ṣé ẹ tún jáde ni?
Ewu ń tiẹ̀, ṣé o níṣẹ́ tó fẹ́ gbé fún mi ni?
How can I help you? I have a message from the principal to some students. Go ahead. All right. Funmise, Lanre, Ashabi. Principal want to see three of you now.
Bóyá kò tètè sọ fún mi nsìn, tó bá mọ̀ pé o lè lọ sí yunifásitì, ó mọ̀ kankan, kò sí kankan lórí ẹ̀. Kó jókòó tí mọ́mí ẹ̀ kó máa kọ́ṣẹ́ télọ̀.
Gbogbo òwe tọmọbìnrin bá kà náà, ilé ìdáná ni ó parí rẹ̀ sí. Èmi ò lówó tí mo fẹ́ máa súnná mọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Why should it be me? Why it always me? Why I'm so unlucky? Why should it be me? Why it always me? Why I'm so unlucky? The chances of life, I don't know.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.